Gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn ilé ni wọ́n ti wà ń bì àti múra láti lọ sí ogún ọmọdé etí mi ọ̀fẹ́ gbọ́dọ̀ mọ́ àṣẹwà ẹ gbogbo ilẹ̀ Ìbàdàn ti dúró múra láti lọ sí Kírìjì. Balógun Ọdẹ́rìnlọ Ìbàdàn olè ń wò lọ́kọ̀ o. Àwọn ilẹ̀ Ìbàdàn ilé ilẹ̀ ń wò yìí á pàdé ní Kírìjì pẹ̀lú ògo Ọlọ́run. Balógun Ọdẹ́rìnlọ, ẹ bá wa kí gbogbo ilé, ẹ kí gbogbo ilé Balógun Ọdẹ́rìnlọ.
Kí ìlọ́kùnrin, mo kí ìlóbìnrin, mo kí ọmọdé àti àgbà. Àṣeyíṣẹ́ mi, à ń ṣe ọdún ìrántí ìgbà tí àwọn bàbá wa tí wọ́n fi ìdábọ́lẹ̀ ní Ìmẹ̀sí ilé níbi ogun Kírìjí wọ̀. So ìrántí ibẹ̀ ni à ń ṣe lónìí, òní láìsùn ọ̀la lọ́dún, àṣeyíṣẹ́ mi.
Bàbá wa, ẹ bá wa dárúkọ yín kẹ́ bá káwọn. Eléǹpé àwa ni bá kú eléǹpé.
Daud Akíntáyọ̀ gẹ́gẹ́ bí bàbá ọdẹ lọ sí wúlò, èmi náà wí bẹ́ẹ̀ wípé àjọ̀dún Kírìjì ni à ń ṣe fún ìrántí táwọn àwa ti ṣe. A sì wá dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run tó ṣe wá lọ́dún yìí pé ká ṣe ìrántí rẹ̀ òní ní àìsàn ọ̀làgán lọ́dún. Ọlọ́run sì ní àṣẹ fún wa.
Bàbá wa.
Orúkọ mi ni olóyè Baálẹ̀ Adesina Abbas, ọmọ Baálẹ̀ Orówùsì.
Òrówùsì ilẹ̀ Ìbàdàn, ìpẹ̀kun ogun.
Ẹlò àṣejù wa bójú.
Ayẹyẹ àjọ̀dún ọdún tí ogun tán nílẹ̀ Yorùbá tí a sáyìn àlàáfíà pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ ní abẹ̀rẹ̀ rẹ̀ lẹ́nu. Ọ̀la gangan òní ni wọ́n dáná sun gbogbo nǹkan agbára pé kí wọ́n jẹ́ kí ogun ó mí. Ọ̀la tílé ọmọ ẹ̀ ní wọ́n sáyìn pírítì tó tí kálukú ọ̀la gan ni àṣekágbá rẹ̀ tó náà ni tí àmúra ní ọjọ́ tòní. Ẹ kú wòran wa, ẹ kú àpérò.
Ẹ ṣé gan ni. Ẹ má bọ̀, má bọ̀ pọ̀ṣẹ̀.
Búrẹ́dì àti kulikuli.
Ẹ bá wa dárúkọ yín kẹ́ ẹ kí àwọn aráalé.
Orúkọ mi ni olóyè Adéwálé Ìbíkúnlé, ààrẹ fún ìdílé olórí jagunjagun ìlú Ìbàdàn.
Kí ló kó àpapọ̀ sí ilé Ìbàdàn lónìí?
Ohun tó kó àpapọ̀ náà ni pé à ń ṣe ìrántí ọdún Kírìjì, ọdún tí ogun ilẹ̀ Yorùbá parí, ogun tí a jà kàn ní ọdún tí a jà láàrin ara wa, ogun tó parí ni à ń ṣe ìrántí rẹ̀. September 22 sí September 23 òní wọ́n ní ogun Ìbàdàn parí pátápátá yẹ́nyẹ́.
Tí ò sógun mọ́ nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá àti gbá àti Ìjẹ̀bú ní àti Èkìtì ní àti gbogbo ẹ̀ ta ara ọkọ̀ tó dọ̀tí ẹ̀ pè ní ogun ètò ìparapọ̀ ọdún tó parí.
Mo ti rí Olúyẹdùn, mo ti rí Olúyẹdùn, mo sì ti bá mi dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Babátúndé Bello Olúyẹdùn, ọmọ ààrẹ Àfọ̀njá Ìlọrin, tí bàbá rẹ̀ náà jẹ́ Baálẹ̀ Ìbàdàn lẹ́yìn Mọ́yẹ̀lóyè.
Kí ló kó wa jọ lónìí?
A fi ń ṣèrántí ìparí ogun ilẹ̀ Yorùbá tí Ìbàdàn tí wọ́n lọ invade àwọn Èkìtì, Ìjẹ̀ṣà, gbogbo ilẹ̀ Yorùbá wọ́n lọ fún 16 years. Ìgbà tí wọ́n parí ogun kí àlàáfíà lè dílẹ̀ Yorùbá la fi ń ṣèrántí September 22 to 23. 22 yìí wọ́n kó ogun nǹkan ogun, wọ́n sún lóru òní, gbogbo ẹ̀ lẹ́ máa rí live tí ààrẹ òkúta ilẹ̀ Yorùbá tí wọ́n bá gbé ní live tí èdè mọ̀ rí láìpẹ́ bá ti dé ilẹ̀ sílé, Ọlọ́run aṣọ wa lọ, yóò sọ wa bọ̀.
Bákan náà bàbá mi ó ń bẹ níbí, Mọ́gàjí ilé Akéré ìta mẹ́rin ilẹ̀ Ìbàdàn. Tá a bá ń sọ̀rọ̀ nípa balógun, àwọn balógun tó lágbára nílẹ̀ Ìbàdàn àti nílẹ̀ Yorùbá, bàbá mi Mọ́gàjí Akéré, àwọn náà ń bẹnu mọ́tò pẹ̀lú wa, àjọ ń lọ ni o. Bàbá mi àjọ ń lọ ni, wọ́n sì ṣe àtìlẹ́yìn ńlá fún ìdílé jagunjagun jagun. Bàbá mi ẹ jẹ́ má bọ̀ má bọ̀ bàbá mi. Ẹ sọ̀rọ̀ bàbá mi.
Yà á dúpẹ́ fọlọ́. Ìrìn àjò wa lọ sí ìlú Ìmẹ̀sí là ń lọ báyìí fún ètò lórí ọ̀rọ̀ Kírìjì. Ọlọ́run adé ṣọ́ àlọ́ aṣọ àbúrò àtàlàfíà bá a ṣe ń ṣe lọ́dọọdún ní 21st to 23rd of September 86 tó ti bẹ̀rẹ̀ tí wọ́n dẹ̀ fi máa ń máàkì títí dọjọ́ yìí. Eléyìí ní ìjà ṣe fún wa o. Lágbára Ọlọ́run wa kó àtà lọ lẹ́ni náà la máa tún padà dé láyọ̀ àtàlàfíà. Wọ́n aṣọ àlọ́ aṣọ àbúrò Ṣe àdúpẹ́ o.
Irọ́ ló kọ́ tẹ́ ń pè é. Ṣé Bákàrẹ̀ àbí lè máa ń
Tó adúpẹ́ lọ́wọ́ ọmọdé o, adúpẹ́ lọ́wọ́ àgbà. Tí a bá wò ó, adúpẹ́ lọ́wọ́ gbogbo ìdílé jagunjagun. Bákan náà la sì dúpẹ́ lọ́wọ́ bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Adúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ Central Council of Ibadan Indigenes CCII tó sọ pé ilé Ìbàdàn bá sọ pé Ìbàdàn House, ilé Ìbàdàn náà la wà yìí. Pàápàá dúpẹ́ lọ́wọ́ ààrẹ wọn Barrister Ajéwọlé. Adúpẹ́ gidi gan ni. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba àti gbogbo àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́, ààrẹ òpìtàn náà ń darapọ̀ mọ́ wa láti lọ sí Kírìjì. Àwa ń rọ ìjọba, à ń rọ gbogbo àwa tí a jẹ́ ọmọ òòtù káàkiri gbogbo àgbáyé, torí pé Kírìjì yóò kan gbogbo ilẹ̀ Yorùbá, ó kàn wá. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé rẹ̀ náà ni a gbọ́, a sì bẹ̀rẹ̀ Kírìjì pẹ̀lú ògo Ọlọ́run nígbà tá a bá ti lọ máa pàdé ní Ìmẹ̀sí Ilé àti ní Ìgbàjọ ní Kírìjì. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, onílùfẹ́ yín, oníbodè ilẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas ló ní pé ire o.